Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Sí poverty ní ìran ẹ̀, torí ó ti kó owó ìran tiwa, ó ti kó jẹ. Àkútúkú Akpabio lọ́nà ọ̀run, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run pẹ̀lú statement tó sọ pé it's a good virtue látọ̀dọ̀ Ọlọ́run kéèyàn poor. Ṣé ràn àwọn family ẹ̀ poor bó ṣe kówó Nàìjíríà jẹ tó àbúrò pé àgbọ̀n pa ẹ̀. Ó indicate pé Nigeria has failed already. If these are the kind and the type of what of leadership we are having. Irú àwọn olórí tá a yàn, ó tẹ̀lé àwọn olóyè rárá síbẹ̀. Èmi rò pé a level-headed human being will choose people like him and place them what? In power to lead the masses.
Yorùbá TV 247.
Ẹ bá wa pín. Ẹ wo ṣẹ́ Nelson Mandela, ó ṣe kò lábàwọ́n, kò sọ̀rọ̀ àlùfàṣà, ọ̀rọ̀ àìlọ́gbọ́n kò sọ jáde lẹ́nu, kò gbèrò láti ṣe kí ni láti jẹ mẹ̀kúnnù máyé báyìí ṣe ń jẹ wá máyé yìí. Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín. Ẹ̀rín káwa rẹ́rìn, ẹkún tí yín bọ̀, ẹ̀yin rẹ́rìn sí i, àwa ń sunkún lọ́wọ́lọ́wọ́ yìí sí i, alàmì lójú gbàràgbàrà torí ebi tẹ́ fi ń pa wá. Ọdún kejì láti gorí òye rèé tẹ̀tí ṣèjọba bọ̀, ara òtún mẹ̀kúnnù. Adẹ̀ ń gbọ́ pé ẹ̀ ń ṣiṣẹ́, etí la fi ń gbọ́, àfojúrí. Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ní kọ̀rọ̀ ní kọ̀kọ̀ yìí, ẹ máa gbé síta. Ẹ má fi ṣe political propaganda nìkan ṣoṣo. Let it be seen physically. Ó ń ṣe lẹ́ẹ̀mọ̀ pé bàbá Tinubu gbọ́n bí bàbá tiẹ̀ ní tiẹ̀ lọ́wọ́ pàápàá, ó gbọ́n, ó ń dà wọ́n sójú rà ní kámọ́rú leadership ta ní látẹ̀yìnwá sákòókò yìí. That is what Baba Tinubu is doing. Àná ń ṣe, ó ti sack àwọn kan. Yes, ó ti sack wọn torí pé wọn lè ṣe kíni, wọn lè mójútó the defence of this nation. Ó sack wọn kúrò níbẹ̀. I say kudos to him, torí pé tó bá fún wọn joyè àwòdì tí wọn ò lè gbádìyẹ, ó kù díẹ̀ káàtó. He shouldn't sit down on his seat there and be looking at them. They are the
Yorùbá TV 247.
Ẹ bá wa pín. Hallelujah.
Hallelujah.
Ah, ah. Ọmọ ìgbàlà ké hallelujah.
Hallelujah.
Orin hallelujah ò ní jìnnà sí wa. Ok, orin hallelujah ò ní dágbére fún wa. Lé orúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn, èmi àtẹ̀yin a ò ní ṣe ohunkóhun ṣe. Orin Celestial wípé ọ̀rọ̀ Olúwa kọ́ sí yín látòkè ọ̀run wá, ẹ múra kẹ́gbọ́ ìpè náà, kẹ́sì rí ògo rẹ̀. Níbi mìíràn, ó wí pé ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, Sátánì kiri fún ìtìjú, rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti ìpọ́njú tí súnmọ́ ayé. Nínú ìwé Ezekiel chapter 20 verse 33. Ṣé yìí pọ̀ díẹ̀? Ó ní bí mo ti wà ní Olúwa Ọlọ́run wí ní tòótọ́, nípa agbára ọwọ́ Ní nínà apá pẹ̀lú ìrunú tí a dà jáde ni èmi ò fi jọba lórí yín. Mo gbàdúrà. Ó jọba ayé, ó jọba ọ̀run. Ó jọba ayé, ó jọba ọ̀run. Jésù, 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 ọba mímọ́ jọba ayé, ó jọba ọ̀run. Nígbà tí ìpọ́njú bá dénú ayé, bí èmi àti ẹ̀yin ṣe ń rìn lọ́wọ́lọ́wọ́, ìlérí kan wà níbẹ̀ tí Ọlọ́run ṣe fún èmi àtẹ̀yin. Ó ní èmi yóò sì mú yín jáde kúrò láàrin àwọn ènìyàn. Èmi yóò sì sà yín jọ láti ilẹ̀ tí a tú yín ká sí pẹ̀lú ọwọ́ ìtíṣe ọwọ́ agbára àti nínú apá àti pẹ̀lú ìrunú tí a dà jáde. Èmi yóò sì mú yín wá sí aginjù àwọn ènìyàn. Níbẹ̀ ni èmi yóò sì bá yín rojọ́ lójúkojú. Jèhófà mímọ́, jọ̀wọ́ má ṣe lé mi lọ́dọ̀ rẹ̀, nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí n lè débẹ̀. Ó ní gẹ́gẹ́ bí mo ti bá àwọn bàbá yín dá májẹ̀mú, èmi yóò sì bá yín dá májẹ̀mú tuntun. A ó sì mú ìlérí ayọ̀ ṣẹ fún yín. Ó wá kù kí èmi àti rẹ ká ṣiṣẹ́ ìlérí, ìlérí ayọ̀. Ìwọ tó o bá ṣiṣẹ́ ìlérí ayọ̀, má retí ìlérí ayọ̀, má retí iṣẹ́ ohun tó ṣe. Ìwọ tó ṣe ìkà, àṣepamọ́ ni kò sáṣegbé. Ìwọ tó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, jáwọ́ kúrò níbẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé kì í ṣe gbogbo wa ló mọ̀ òtítọ́, ṣùgbọ́n kìkì àwọn tó mọ̀ òtítọ́ lé òtítọ́ yóò ṣe kíni, yóò sọ di òmìnira. Lórúkọ Jésù ti Násárẹ́tì, wàá gba òmìnira tòótọ́.
Àmín Jésù.
Mo ní wàá gba òmìnira tòótọ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù, wàá gba òmìnira tòótọ́.
Àmín Jésù.
Ọ̀pọ̀ nínú ètò ìṣe àwọn tó ń darí wa lónìí ló dàgbà tí wọ́n dánú. Before I go into that, bí a bá ti pàṣẹ ẹ̀mí ṣe amọ̀nà wa, a ò sí ní abẹ́ òfin. Níwọ̀n ìgbà tí òfin bá ti wà, ìjìyà gbọ́dọ̀ wà. Níwọ̀n ìgbà tí ìjìyà bá ti wà, ìdálẹ́jọ́ láti wà. Mo gbàdúrà, èmi àti rẹ, a ò ní jẹ ìyà. A ò sì ní dá wa lẹ́jọ́. Jọ sa ipá tirẹ̀ ká lè wò nípa tirẹ̀ pé ó ṣe wọ́n tó lè ṣe. Ìwé mímọ́ pé ó jẹ́ kí èmi àti rẹ mọ̀ pé a gbọ́dọ̀ ṣe òdodo nínú ọ̀nà wa, kí a sì kíyèsí iṣẹ́ wa ní gbogbo ọjọ́. Torí pé bí Ọlọ́run bá ní kò ń ṣàmì ẹ̀ṣẹ̀, kò sẹ́nikẹ́ni tó máa ṣe kíni tó máa lè dúró. Ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìjọ, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn àgùntàn ń sáko lọ. Wọ́n rìn sí òkè, wọ́n rìn sí odò, wọ́n rìn sọ́tún, wọ́n rìn sósì. Bẹ́ẹ̀ ni They are not comforted. Or this could be as a result of their own misdeed or sinful act. Tèmi àti tẹ̀yin ní láti mú wọn padà bọ̀ sípò. Mo gbàdúrà ẹ̀mí ìṣọ̀kan àti ìṣòdodo tí a ó fi ṣe ní àṣeyọrí, kí Olúwa kí ó gbé wọrí kọ̀ọ̀kan wa. Nínú èyí tí ṣe ìwé Ezekiel 34 verse 6, ta lórí kó bá wa kà? Ezekiel 34 verse 6, ẹ bá wa kà.
Àwọn àgùntàn mi ṣáko ní gbogbo òkè àti lórí gbogbo òkè kékèké. Nítòótọ́, nítòótọ́ a tú ọwọ́ ẹran mi ká ilẹ̀ gbogbo. Ẹnikẹ́ni kò béèrè.
Lọ́dọ̀ ọ̀pọ̀ máa ń sílẹ̀ àánú is disturbing me.
Ẹnikẹ́ni
Lọ́pẹ́ sílẹ̀ àánú kó máa ké tó mẹ́. Yes.
Ẹnikẹ́ni kò béèrè wọn, yóò sì wà lọ́wọ́ wọn. Nítorí náà, ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bí mo ti wà ní Olúwa Ọlọ́run wí.
Bí mo ti wà.
Bí mo ti wà ní Olúwa Ọlọ́run wí. Nítòótọ́, nítorí tí ọ̀wọ́ ẹran mi di ìjẹ. Tí
Ọ̀wọ́ ẹran mi di ìjẹ.
Tí ọ̀wọ́ ẹran mi
Ẹ gbọ́, ẹ tẹ́tí sílẹ̀ o, gbogbo ẹ̀yin orílẹ̀-èdè. Ó ní nítorí ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bó ṣe bẹ̀rẹ̀ láti grassroots, bí èyí ṣe olórí ilé, bàbá sí ìyá àti àwọn ọmọ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni olùdarí àdúgbò, the CDA chairman àtàwọn executives wọn, bẹ́ẹ̀ náà ló dé tí ṣe kí ni local government level, tó ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ councillor títí lọ dé ètí ṣe òkè ní ọ̀dọ̀ chairman of the local council. Bó ṣe débẹ̀ náà ló lọ láti bẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn commissioners tó represent àwọn èyí tí ṣe mẹ̀kúnnù ní House of Reps. Bẹ́ẹ̀ náà ló dé èyí tí ṣe ọ̀dọ̀ àwọn senators, kò tẹ̀ tí débẹ̀, ó dé ọ̀dọ̀ àwọn governors. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀yin lọ́lọ́run pè ní olùṣọ́ àgùntàn, ẹ̀yin tá fi sí ipò láti ṣe àkóso ìlú, láti tọ́jú ẹ̀mí àwọn àgùntàn, ẹ̀mí àwọn ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, títí tó fi dé ọ̀dọ̀ àwọn senator tààrà láti grassroots lọ láti represent wa at what? At the national level, tó fi dé èyí tí ṣe kí ni ọ̀dọ̀ èyí tí ṣe speaker of the house tó ń pin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Akpabio, tó ní poverty is what? Akpabio lanu gbàgà, ó ní ẹ̀tọ́ ni kéèyàn poor látọ̀run wá, látọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹjọ́ sọlọ́run dá ènìyàn kó poor? Ohun gbogbo tọ́lọ́run dá, ó dá dáradára. Hallelujah. Oh my God, you are not responding. Hallelujah. Hallelujah. God created everything evenly, beautifully and wonderfully. Ó wá fi gbogbo èyí tí ṣe kí ni nutrient inú ilẹ̀, ó fi ṣàkóso gbogbo pé kó lè máa mú wa bí sí, ká sì máa rẹ̀ sí, ká máa gbáyìn lórí ilẹ̀. He now opened his mouth wide and said that poverty is a virtue from God. It's a misyan. It indicates that the leadership of Nigeria has failed. If poverty should be a virtue from God. In the spiritual realm, the Beatitude said it, stated it. Matthew 5 verse 3. Ó ní ìbùkún ni fún àwọn òtòṣì ní ẹ̀mí, nítorí pé tí wọ́n ní ìjọba tó bẹ̀ẹ́ kà.
Alábùkún fún ni àwọn òtòṣì lé ẹ̀mí,
Alábùkún fún ni àwọn òtòṣì ní ẹ̀mí, Torí tí wọ́n ní ìjọba ọ̀run.
nítorí tí wọ́n ní ìjọba.
But Akpabio failed to understand that the Bible, God, Jesus Christ was talking about what? About the spiritism of life.
Was talking about the spiritual well-being. Not the what? Not the physical well-being. Nígbà tí màá yẹn máa mo wá indicate wípé àwọn olórí wọn ò kí ń ronú jinlẹ̀. When you want to preach, you preach what ohun tó máa fẹ́ fọ yín. He was once a what? A commissioner nínú state yẹn. He moved from commissioner to what? To governor. Gbogbo owó tó yẹ kí àwọn aráàlú ṣe kí ni kó fi dàgbà, kí a máa gbáyìn lórí ilẹ̀ bí ẹ̀mí mo ṣe sọ nínú Bíbélì. Ó kó gbogbo ẹ̀ sábẹ́, ó sa iPhone ẹ̀, ó jí owó yẹn, ó fi túlẹ̀ tiẹ̀ ṣe. Mo gbọ́ lẹ́nu ọjọ́ 3 táṣìírí ẹ̀ tú pẹ̀lú Natasha. Say he built a befitting house, beautiful house tí poor people lè gbé. Kò sí poverty ní ìran ẹ̀ torí ó ti kó owó ìran tiwa, ó ti kó jẹ. Àkútúkú Akpabio lọ́nà ọ̀run, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run pẹ̀lú statement tó sọ pé it's a good virtue látọ̀dọ̀ Ọlọ́run kéèyàn poor. Ṣé ràn àwọn family ẹ̀ poor bó ṣe kówó Nàìjíríà jẹ tó àbúrò pé àgbọ̀n pa ẹ̀. Ó indicate pé Nigeria has failed already. If these are the kind and the type of what of leadership we are having. Irú àwọn olórí tá a yàn, ó tẹ̀lé àwọn olóyìn rárá síbẹ̀. Mi rò pé a level-headed human being will choose people like him and place them what? In power to lead the masses. Bó ṣe gbọ́ as he had a lot of information going on about killings in Benue, killings in Ondo State, killings in Enugu, killings in Ebonyi, killings in Nasarawa, killings in what? In what do you call it? Zamfara. He has never stepped out of his jurisdiction to go and see their well-being and to say what and pay condolences to all those families. And then they are protesting, we are eating. They are protesting out there, we are eating. Àwọn adọ́run mọ̀ọ́tọ́, àwọn olòṣì láàárín àwọn èyí tí ṣe òṣì. If you made yourself, you amass wealth to yourself, and it has gotten to your head that you don't know what to say, it's better you keep quiet. You have used the masses' wealth, amassed it to yourself, and it has made you to be miscontrolled. You can't think straight anymore. Right to come to the one national television and do what? Or to go out there to represent the nation. Nítorí this is good people, Pope. Kò wá máa mèsì yá. Ọ̀rọ̀ tí Pope kó jọ tí kò lọ́rọ̀ láyé kò ju $100 according to you. Kí ni wọ́n ti tiẹ̀ ní Nàìjíríà? Billions or trillions. Ṣọlọ́run ò rí yín ni. Ó ń ṣe lẹ́ẹ̀mọ̀ pé bàbá Tinubu gbọ́n. Bí bàbá tiẹ̀ ní tiẹ̀ lọ́wọ́ pàápàá, ó gbọ́n. Ó ń dà wọ́n sójú rà ní kámọ́rú leadership ta ní látẹ̀yìnwá sákòókò yìí. That is what Baba Tinubu is doing. Àná ń ṣe ó ti sack àwọn kan. Yes. Ó ti sack wọn. Torí pé wọn ò lè ṣe kíni, wọn ò lè mójútó the defense of this nation. Ó sack wọn kúrò níbẹ̀. I say kudos to him. Torí pé tó bá fún wọn joyè àwòdì tí wọn ò lè gbádìyẹ, ó kù díẹ̀ káàtó. He shouldn't sit down and sit there and be looking at them. They are the brain behind what the killings in Benue. If they cannot rise up and do what and act, they are the brain behind the killings in Ondo State. Ó dùn mí wọ egungun. Mo á fà àkókò ètò pàrọwà fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin jagunjagun ilẹ̀ Yorùbá, ẹ má fi ṣeré rárá. These miscreants are in your forest. Gbogbo àwọn ẹni ìkà yìí, apaniláyéjayé yìí, Apanilẹ́kúnjayé yìí, agbénipa yìí, gbowó ọ̀rọ̀ gbòòrò, gbowó lọ́wọ́ èèyàn yìí, ó wà nínú forest wa. Formidable ideas tí àwọn baba ńlá wa lò lọ́jọ́ yẹn lọ, tí ogun Hitler borí wa, àtàwọn ogun kéékèèké mìíràn tí wọ́n rí wa pa, ogun tá a fi borí Usman Dan Fodio ní Ògbómọ̀ṣọ́, gbogbo all those formidable ideas, ẹ kó wọn dì í kíákíá, kẹfì comb àwọn forestry wa. Tá a bá fi yín sípò, tẹ́ ẹ̀ mọ̀ ohun tó tọ́, tẹ́ ẹ̀ ń gbá wa lójú, tẹ́ ẹ̀ tún fi hàn wá, it's wrong. Ọjọ́ kan ń bọ̀, revolution máa dé. Àwa yín àníírí yín, either in the spirit or in the physical, it's coming. Gbogbo tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́lẹ̀ rò pé ẹ̀ fọgbọ́n ṣe, ẹ̀ fi politics ṣe, gbogbo ẹ̀ ló máa kà yín síta lọ́jọ́ ọjọ́ yẹn. Ó ti díjọ́ kan lẹ́nìí. Ẹ wo ṣẹ́ Nelson Mandela, ó ṣe kò lábàwọ́n, kò sọ̀rọ̀ àlùfàṣà, ọ̀rọ̀ àìlọ́gbọ́n kò sọ jáde lẹ́nu, kò gbèrò láti ṣe kí ni láti jẹ mẹ̀kúnnù máyé báyìí ṣe ń jẹ wá máyé yìí. Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín. Ẹ̀rín káwa rẹ́rìn, ẹkún tí yín bọ̀, ẹ̀yin rẹ́rìn sí i, àwa ń sunkún lọ́wọ́lọ́wọ́ yìí sí i, alàmì lójú gbàràgbàrà torí ebi tẹ́ fi ń pa wá. Ọdún kejì láti gorí òye rèé tẹ̀tí ń ṣèjọba bọ̀, ara òtún mẹ̀kúnnù adẹ̀ ń gbọ́ pé ẹ̀ ń ṣiṣẹ́, etí la fi ń gbọ́, àfojúrí. Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ní kọ̀rọ̀ ní kọ̀kọ̀ yìí, ẹ máa gbé síta. Ẹ má fi ṣe political propaganda nìkan ṣoṣo. Let it be seen physically kí àwọn mẹ̀kúnnù lè ní hope. Ariwo tá à ń pa pé à ń lọ sí ilẹ̀ wa, à ń lọ sí ilẹ̀ wa, a mọ̀ yìí pé tá a bá dé ilẹ̀ wa, a mọ̀ pé ìyà tá a fẹ́ jẹ níbẹ̀ bí ọdún 3, ìyà tó lọ́jọ́ ni. Mo ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ kí gbogbo yín understand. Kì í ṣe ìtẹ̀wà mí nìkan, ṣùgbọ́n gbogbo ìtẹ́ ilé oore ọ̀fẹ́ láti gbọ́ mi lórílẹ̀‐èdè àgbáyé. It is not easy with Nigeria. Nigeria cannot be one anymore. Torí wípé 2019, Ọlọ́run sọ fún mi pé òun fẹ́ pín. Ohun tọ́lọ́run bá sì ti pín, tẹ́lẹ̀ fẹ́ fi tipátipá kó pọ̀, bó ṣe ń lọ yìí ló máa máa lọ. Bàyí tẹ́ ìtẹ́ Alàgbà Tinubu bá máa parí tẹ́nu ẹ̀ tán, tó máa kúrò níbẹ̀, tọ́lúkúlùkù ò bá lọ dọ́mú ìyá ẹ̀ gbé, ẹ rí pé màálù máa gbé ìwo, á gbé ti gbogbo nǹkan tó ti kọ́, gbogbo nǹkan tó ti ṣe wọ̀nyí, á fi ìwo rúdú ẹ̀ dànù. Ìyẹn nígbà tí ìjọba máa dé ọwọ́ àwọn Fúlàní. Nísìnyí ló yẹ kí ètí ṣe olúkúlùkù dìde, kólúkúlùkù gbìyànjú ohun tó lè ṣe láti make sure wípé orílẹ̀-èdè tí a ti bí wa ó dìde. I am not a Nigerian. Yes, I am a Yoruba born. I am a Yoruba born. Ìmọ̀ àlùmọ̀kọ́rọ́ yìí, alàgbà yẹn ló amalgamate wa. Màá ṣèdánwò fẹ́yìn akọrin. Who amalgamated Nigeria? The three tribes. Who amalgamated us in 1914? You see, Lugard is a British man ni. Òun ló amalgamate Igbo, Yorùbá àti Hausa pọ̀ for his own selfish interest. Ńgbà tó lè máa amalgamate wọn yẹn, éèjì Azikiwe ńgbà yẹn kò tí ì pé 15 years. Éèjì bàbá Awólọ́wọ̀ kò tí ì ju 6 to 9 years. Tafawa Balewa la lè sọ pé ó dàgbà jù nù láàrin wọn nígbà yẹn.
Kan ní kọ́ ọmọ ọdún 9, ọmọ 15 years, kó wá ti wọ́ bọ̀wé ẹjọ́, kí ló mọ̀? Wọ́n á kọ síbẹ̀ kó tó bá ti pé 100 years, tí marriage yẹn ò bá ṣe kíni, tí ò bá wọ̀, olúkúlùkù lè lọ. Ẹ̀yìn wálẹ̀ ń tó pọ̀ nígbà tó ti kúgbọ̀n, tó ti rùgbọ̀n tán, tó ti bàjẹ́, tí gbogbo ẹ̀ ti dàrú tán. Bàbá Tinubu kàn fẹ́ fara ẹ̀, ó fẹ́ fi ìṣẹ́ fún ara ẹ̀ ṣe ni, kì í ṣe iṣẹ́. Kò sí iṣẹ́ tó lè ṣe níbẹ̀ mọ́ tó máa dán mọ́rán. A kàn máa fojú rí báwọn kan ṣe ṣe sẹ́yìn tó kó kára wọn tó kó kúrò ńbẹ̀. Èmi pàápàá tẹ̀ ló selfishness, ó lóun fẹ́ lo three times. Ọbásanjọ́ lẹ́nu ó ń bẹ́ káàkiri ojú ọ̀nà láìsí kankan tó ṣe fún Nàìjíríà. Bí Tinubu ṣe ń ṣe lọ iná lọ́básanjọ́ ṣe all through his own time tenure. 16 years tí PDP lò lórí oyè, nothing whatsoever. Kò sí nǹkan tó lè point sí. They can't point to anything tó fi benefit masses, mẹ̀kúnnù. Torí tó bá jẹ́ pé 16 years yẹn, not designate 4 years nínú ẹ̀ pé gbogbo ọ̀nà pátápátá tó lead sí every home, wọ́n gbọ́dọ̀ construct ẹ̀ lẹ́nìí, kò ní rí báwọn ọ̀nà ṣe rí yìí. Ẹ wò, lẹ́nu ọjọ́ 3 yìí sìn, mo gba ibì kan kọjá tó ń pè ní ìlú Ẹlẹ́pẹ̀. Mo rí àwọn local government chairman ibẹ̀ yẹn àti councillor, mo fọwọ́sowọ́pọ̀, wọ́n lọ da òkúta sójú ọ̀nà yẹn. Tí ńgbà tí mọ́tò mi gba orí ẹ̀ kọjá, ayé o, ó fẹ́ lè dà mí nù. A lọ ṣe meeting àwọn olùṣọ́ àgùntàn nínú ìjọ kan tó wà nísàlẹ̀ ní Ẹlẹ́pẹ̀ bẹ́ẹ̀ yẹn. Òun ni mo gba bẹ̀ kọjá the last time nígbà tá a ṣe meeting bẹ̀ náà, wọ́n ṣe dà síbẹ̀ nìyẹn. Mo délé lọ repair mọ́tò mi ní 60,000 ló gbà. Èyí ta tún lọ, ta tún dé yìí sí, ₦67,000 látún ná sí. Ẹ lọ wò ó. Wọ́n gbé caterpillar kan síbẹ̀ tó máa spread àwọn òkúta yẹn. Ẹ̀mí mímọ́ o, ẹ̀yin ẹ lọ wo bó ṣe rí. Tẹ́ bá fẹ́ ṣe ọ̀nà, ẹ ṣe drainage system sí àwọn street wọ̀nyẹn kí omi lè rí gbígbà kọjá lọ. Kẹ́ẹ̀dẹ̀ tá ọ̀nà yẹn fáwọn olùgbé ibẹ̀. Gbogbo wọn ló dìbò fún yín. Ẹ má fi ìyà jẹ àwọn mẹ̀kúnnù wọ̀nyí. Ẹni tó lóyún ọjọ́ 4 sí 5, tó bá gba orí òkúta ìkọjá, oyún máa jábọ́ ni. Wọ́n dẹ̀ ń gbé kẹ̀kẹ́ márúwá gbàbẹ̀, wọ́n ń gbé ọ̀kadà gbàbẹ̀. Àfàmì kó má yí àwọn ọmọ school, kó má yí wọn lulẹ̀. It is quite disgusting and disheartening láti pé bẹ́ẹ̀ ṣe ń ṣèjọba this time around. Chairman, ẹ ti gba autonomy. Gómìnà tó bá yí pín owó yìí mọ́ March not disburse almost about 600 million fún yín láti fi ṣe constituency yín, láti ṣe local government yín. Wọ́n ti fi tọ́ mi létí sìn ìgbogbo báyẹ̀kù. Local government chairman, look into all these roads. Ẹ má dé òkúta nìkan síbẹ̀. Ẹ gbìyànjú kí ẹ wá contractor tó lè kó construct yẹ in a normal way. Ẹ wò òkúta tẹ kọ́ sísàlẹ̀ ìsàlẹ̀ Ẹlẹ́pẹ̀ kátó délé bàbá Sùwé tàbí kọjá ìsíwájú díẹ̀ ní ìyànà yẹn. Ẹ lọ wo bẹ̀, ó ti débi kòtò kòtò ọ̀run. Bẹ́ẹ̀ náà lẹ́dà òkúta yìí síbẹ̀ ńgbà yẹn. I passed through that place, I regretted passing that road. Eléyìí sojú mi kòró ló jẹ́ kí n lè voice it out. Ìyà tí a fi ń jẹ àwọn mẹ̀kúnnù tó bá ti dá àsìkò ìbò. I will not do without saying this. Mo lọ kí baálẹ̀ tó wà ní area yẹn ní ọdún kan. Mo wà ní palace baálẹ̀ yẹn gbà yẹn, wọ́n ti di kábíyèsí sìn, kí ẹ̀mí ọba kí ó pẹ́. Ọba Ẹlẹ́pẹ̀, wọ́n ti di ọba ń sìn, first class ọba. Ẹ̀hẹ́n. Nígbà tí mo tún máa wá sí bíbà yìí, lọ sí ibẹ̀ tó celebrate wọn lọ́jọ́ yẹn, ni mo rí pé gbogbo ọ̀nà yẹn ti dilapidate. Ẹni dá òkúta sí lọ́jọ́ yẹn lọ́hùn. Èwo ló dájú? You are wasting the resources of the world of the masses. Construct a good drainage system and construct the road for them. Ẹ lọ sí Àmìkanlẹ̀ ní AIT lọ́nà Ìjàyè lọ́hùn-ún, kẹwọ́ òkú tí a ń bọ̀ dé ṣe síbẹ̀ nígbà tẹ́nu ẹ̀ with the local government chairman tó yàn sọ̀hún yẹn. Ìgbà yẹn gómìnà sì ń bá wọn pín owó, ṣùgbọ́n sí Tinubu ti ṣé ó ti mára dẹrù fún yín. Tẹ́ ẹ bá ti ń ṣe, ẹ máa jẹ níbẹ̀.
Kì í ṣe kẹ́kọ̀ọ́ wá kẹ́kọ̀ọ́ ẹ̀ òkúta ₦4,000 kẹ́kọ̀ọ́ sójú ọ̀nà kẹ́lẹ̀ jẹ́ ₦4 million. It's not done. Look into it carefully. Ara ní àwọn mẹ̀kúnnù, ara ní wọ́n. When I pass through that place, ó dùn mí púpọ̀. Mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú. Mo ké gbàjarè, mo gba abẹ yẹn kọjá, gba ọ̀nà yẹn kọjá, mo gba ìgbé lára láti Ọ̀rẹ́yọ̀, mo gbà jáde sí Gìntì. It was a hell. Ńgbà tá a máa dé Gìntì, a jáde sí express, a lọ towards Gbẹ̀rígbẹ̀. Nígbà tí mo máa dé ibi kan bẹ́ẹ̀, one fold náà pè é ní Gbẹ̀rígbẹ̀, ẹ̀mí mímọ́ o, jíìpù tí mo gbé wọnú ẹ̀, omi kú orí bonnet jíìpù mi. Ọlọ́run ló ní kí n má gbẹ pé mo ní skill of driving. Mo gbẹ́sẹ̀ sórí throttle mi síbẹ̀ ni. Tí n bá lọ ṣèṣì sẹ́mi sí silencer mi máa gbọ́n omi kúnú ni, inú ibẹ̀ ló máa dúró sí tà nílé lọ. Mo ké gbàjarè sí Sanwó-Olú. Sanwó-Olú ti ṣe tẹ́ bá rí ọ̀nà yẹn sí, ó dàbí ọ̀nà ìlú òyìnbó. Sanwó-Olú á dára fún ẹ. Ẹ bá mi ṣàmì sí, mo lá dára fún Sanwó-Olú. Òun ló jẹ́ tún gbé gbàjarè yìí wá fún local chairman, kò tún gbowó lọ́wọ́ Sanwó-Olú mọ́ sí. Tinubu ti fún ní allocation straight láti Àbújá wá. Ẹ bá wa ṣe ètò dára sí àwọn ọ̀nà wọ̀nyí. Tó bá jẹ́ oṣù 2 sí 3 lẹ́fẹ̀ẹ́ fi dojúkọ ọ̀nà, ẹ rí i pé ẹ face it squarely, kó má sí pothole ní anywhere mọ́. Ẹ lo allocation yẹn, resources, ẹ lò ó fún àti construct ọ̀nà. Ẹ rí wípé àwọn ènìyàn máa re-elect yín wípé you are a good leader, a listening leader. But if you don't do it, tẹ bá dé òkúta bẹ́ẹ̀ ṣe dá sọ́nà yẹn, ẹ back out. Tẹ́lẹ̀ ti ṣe, ẹ gbèrè ẹ o, Ọlọ́run máa dá yín lẹ́jọ́. Ekweremadu, wọ́n fún lọ́wọ́ kó lọ kọ́ ẹ heart foundation hospital sí èyí tó ṣe kí ni kidney kọ́ lè máa ṣe transplant níbẹ̀ sí ìlú ẹ̀. Nígbà tó wà lórí oyè, ó sa fóònù owó yẹn kó jẹ. Instead tó máa fi kọ́ befitting hospital síbẹ̀ pẹ̀lú owó yẹn, ó fowó ṣara rí di ó nà nínàkúnà. Ọlọ́run ẹ̀san wá dé, ó wá visit ọmọ ẹ̀. Kidney ọmọ bá ṣe kí ni, ó bá dilapidate. Ó wá gbé ọmọ ọlọ́mọ ní Nàìjíríà mi, ó gbé lọ sí UK kí wọ́n lọ ṣe kí ni, ó lóun fẹ́ lọ wáṣẹ́ fún òun, fẹ́ tọ́jú ẹ̀. Ìyẹn kẹ́ ńgbà tó máa gbé lọ hospital, wọ́n máa dose ẹ̀, á sùn lọ, wọ́n yọ kidney kúrò lára ẹ̀, wọ́n transplant ẹ̀ sí ti ọmọ tiẹ̀. Ibẹ̀ lọ́lọ́run ti mú ó ṣẹ̀tẹ̀ wọn èdè ni, ó tẹ̀ wọ́n ti UK dé. Ń ṣe ló yẹ kó débí, kó tún gbé sẹ́wọ̀n, kó tún ṣẹ̀wọ̀n ti bí fọ́dún 18, kó wá yọ ọdún 18 kúrò nínú ọdún tó fẹ́ lò láyé. Ṣé kò ní mọ̀ pé tèmi ti bá wọn? Àìṣòdodo wọ̀nyí tí wọ́n ń ṣe wọ̀nyí, òun ló máa máa gà wọ́n. Ọlọ́run ẹ̀san lọ́lọ́run wà. Wọ́n tún máa mọ̀ọ́mọ̀ lọ gba bẹ̀ẹ́ kọjá láìpẹ́ yìí. Street yẹn ni mo ti máa ké gbàjarè. Ẹ̀yin oníwẹ̀ tẹlifíṣàn, mo máa kó yín lọ síbẹ̀ kẹ́ lọ gbé live, kẹ́ gbogbo ọ̀nà yẹn bó ṣe ṣe. Bí mo ṣe pariwo yìí, ẹ lọ síbẹ̀ ń sìn, kẹ́ lọ wo òkúta yẹn wà sójú ọ̀nà gidigidi bẹ́ẹ̀ ni a máa ba gbogbo ẹsẹ̀ mọ́tò jẹ́. Gbà tó yẹ ìjọba lọ service mọ́tò ti yín, ẹ mọ̀ pé wàhálà yẹn pọ̀ lọ́nà àwọn mẹ̀kúnnù. Ẹ jọ, chairman, ẹ bá mi lọ́dọ̀ baálẹ̀ lọ́jọ́ yẹn nígbà tẹ́ wá solicit fún kíni, fún election, fún àwọn ènìyàn láti dìbò fún yín. Gbogbo àwọn obìnrin tẹ́ kó dání wá tó kọrin níbẹ̀ lọ́jọ́ yẹn, èmi náà ṣe kíni, mo gbàdúrà fún yín lọ́jọ́ yẹn o. Ẹ ti wọlé nísìn, ẹ jẹ́ kí èdè ṣe gbogbo ọ̀nà ìgbogbo local government wá sí Ẹlẹ́pẹ̀ lọ sí gbogbo ìpàpátá, ẹ jẹ́ kó ṣe kíni, kó máa dán gbẹrẹ. Ọ̀nà Ìtọ́kìn, Ogun State governor liaise with Lagos State governor kẹtù ọ̀nà ọbẹ̀ yẹn ṣe. Ẹranko kọ́ ló ń gbabẹ̀, kì í ṣe màálù nìkan. Àwọn ènìyàn tó dìbò fún yín, wọ́n gbàbẹ̀ kọjá. Ẹ jọ̀ọ́, ẹ lọ sí ọ̀nà yẹn, kòtò ọ̀run ní ibì kan tí ẹ wà tẹ́ máa yà wọ́n nú gbó báyìí, ẹ máa lọ gbọ́kọ̀ rice kẹtọ́ jáde níwájú ẹ̀ lọ́hùn, wọ́n lọ́pọ̀ lọ sí Ìjẹ̀bú Òde. It is wrong. Ẹ bá wa ṣe ọ̀nà yẹn.
Dàpọ̀ Abíọ́dún, Ogun State, ẹ bá wa ṣe ọ̀nà yẹn, ẹ jẹ́ kọ́nà yẹn wà ókè fún ètí ṣe àwọn passerbys, àwọn commuters. Gbogbo ẹ̀yin dírẹ́bà tẹ́ ń ply ọ̀nà yẹn, mo máa kí yín kó pé o. Mo mọ irú owó tẹ́ máa máa ná sórí ọkọ̀ yín. Mọ́tò mi ó rọ́ mọ́lẹ̀ síbì kan bẹ̀ tó jẹ́ pé mo lọ wá tó ìfàn ní tó bá mi ṣe kí ni tó bá mi fà á jáde. Ẹ jọ, how long shall we live in this poverty? Àsìkò kò wọ́n àná ti sọ̀rọ̀ ẹgbẹ́ àbí bàbá Awólọ́wọ̀, if I'm not mistaken. Láti Ogun State wá sí Turkey, láti Turkey wá sí ìtìsí àgbọ̀ wá, ẹ bá wa ṣe ọ̀nà yẹn wá sí ìtìsí Ìkòròdú, torí ó yá fún wa láti gba tàbá ń bọ̀ láti ìtìsí Badagry, a lè gba bẹ yẹn, a gbà jáde sọ̀hún yẹn instead of passing through Redeem, tí Redeem máa fi dá wa dúró lọ́hùn yẹn. Àwọn influx of people tó jáde láti inú Redeem camp tó máa fi hold wa down lókè lọ́hùn yẹn, à gbà bí easily jáde sí Ìjẹ̀bú Òde. It's a short walk road. Olúwa gbà fún wa o, Ọlọ́run á sì fún yín ṣe o. Ẹ bá wa ṣe o, bá ṣe pariwo ẹ̀yin náà láti máa pariwo ẹ̀ nígbà tí a bá ṣe ètò dára tán. Ó tẹ̀ jẹ́ 50 years lẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀ Ìbàdàn àti Èkó. Mo ti ké gbàjarè lálẹ́ àná on live broadcast fún etí ṣe Èkìtì State governor. Mo lọ sí Ìyìn Èkìtì of recent time, before 4 to 5 days ago. Mo ti mo bá lójú ọ̀nà yẹn ò dẹrù. Tó bá ti construct ẹ̀ níbí, wọ́n fi lẹ̀ àtúndà òun yẹn, wọ́n á tún construct ẹ̀ síwájú. Àwọn àyè tó fi lẹ̀ yẹn, àwọn bandit lè dúró dè yàn bẹ́ẹ̀. Àwọn àyè tẹ fi sílẹ̀, bọ́n ṣe construct, bọ́yá bridge lẹ́fẹ̀ẹ́ construct ńbẹ̀, tẹ ti construct ọ̀nà débẹ̀, tẹ fi lẹ̀, tẹ wá fàyè sílẹ̀ lọ́wọ́ rọ́gbẹ́rẹ́, àwọn bandit lè dúró ńbẹ̀ láti ṣe àwọn ènìyàn lọ́ṣẹ́. Ẹ jọ̀ọ́, Ondo State governor Ayédatiwa àti Èkìtì governor, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́sowọ́pọ̀, yóò dára fún yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. Mo rí i pé ẹ ti náwó sórí ojú ọ̀nà yẹn, ẹ túbọ̀ bá wa káràmásìkì sí kẹ́ ṣe kí ni kẹ́ gbá àwọn constructor yẹn, kẹ́ gbá wọn ní ìdí, ẹ dúnkokò mọ́ wọn kó lè ṣiṣẹ́ yẹn ní kíákíá. Ara ní àwọn mẹ̀kúnnù, especially lásìkò òjò yìí, bẹ́ẹ̀ ṣe ń lọ síbẹ̀ ń sìn, bójò ṣe irú òjò tó rọ̀ níbí ìlànà yẹn sìn, tó bá rọ̀ lọ́hùn yẹn, ọ̀nà yìí ò ṣe é gbà mọ́. It will become a death trap to what? To commuters. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀yìn, ẹ ṣàkóso ẹ̀. Àwọn nǹkan tọ́lọ́run rán wa gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, gẹ́gẹ́ bí wòlíì, láti máa sọ fún yín, láti máa sí nígbẹ́rẹ́ ìpàkọ́ níbi tẹ́ bá ti sùn jù, ẹ̀yin governors, níbi tẹ́ bá ti jayé jù, tẹ́ ti ṣe fàájì jù, tóun ti kùn yín lọ, ká lè sọ yín jí, òun là ń ké gbàjẹrẹ fún yín yẹn. Ẹ bá mi pa àwọn tó ìwọ̀n yẹn bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ kí n gbá fún yẹn kí n fọ́ mọ́lẹ̀. Lórúkọ Jésù Kristi, bẹ́ẹ̀ ṣe ń ṣe yóò dára fún yín o. Ẹ̀yin ènìyàn, ẹ má pariwo, ẹ ké jáde. Bẹ́ẹ̀ ṣe keep quiet nìyà ń jẹ yín sí, ẹ pariwo síta káwọn gómìnà kan gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ nìyà tó ń jẹ yín táwọn gómìnà ọ̀mọ̀ ń pa ẹ̀, and they have the money in their care láti tọ́jú yín. Mo gbàdúrà, Olúwa yóò máa fún yín ṣe o. Gbogbo ẹ̀ tẹ́ ready láti voice out bí wòlíì Akínpẹ̀lú ṣe voice out yìí, lórúkọ Jésù, ìgbà ayẹ yín o. Ojú bẹ́ẹ̀ lọ dẹ́n sí àwọn ọba. Over 2.5 years ní wòlíì Akínpẹ̀lú ti ń kégbe pé there is going to be one outburst of this miscreants. Mo rí pé ogun wọ̀lú ńgbà tó ti ń gbọ́ pé àti pariwo ogun, pariwo ogun, pariwo ogun yìí, ọ̀nà ṣe ń gbé wá systemic killings ni wọ́n fi ń ṣe é sìn. Wọn ò tètè yálu wá báwọn ṣe lérò ẹ̀ tẹ́lẹ̀. You could see it. Wọ́n ti yadé Ondo State, wọ́n pa wọ́n bẹ̀. Benue State, wọ́n pa wọ́n lọ lọ́wọ́lọ́wọ́. Zamfara kò dáwọ́ dúró. Plateau, wọ́n pa wọ́n bẹ́ẹ̀ ní pẹran, wọ́n ṣe pẹran náà pa èèyàn. Yorùbá, ẹ̀yin ọba, báwa ṣe pariwo tó nínú pẹpẹ ń bí tá a ké gbàjarè sí ìta tó lẹ́yìn kọ́lé tẹ̀kọ́ hòtẹ́ẹ̀lì. Ṣé Èkó ni bàbá Ọọ̀ni of Ifẹ̀ kọ́ hòtẹ́ẹ̀lì yẹn sí? There is one big hotel tí Ọọ̀ni of Ifẹ̀ kọ́. Àbákùrẹ́ ni. Ẹ̀hẹ́n. Wherever ibi tó lè kọ́ sí, ọmọ yẹn jẹ́rìí sí. Okay, wherever tó lè kọ́ sí. Nígbà táwa ń pariwo pé ẹ kọ́ kí ni, ẹ kọ́ security system, ẹ fi etí sí ẹ̀yìn bo àwọn security system. Hey, nígbà tó bá bẹ́ sílẹ̀, bọ́ǹbù méjì péré ó ti tó fún lẹ́yìn àwọn hòtẹ́ẹ̀lì yẹn. Bọ́ǹbù méjì péré, Bí Ọmọborí Owó ṣe fi ẹyin nígbà Ọmọborí Owó gbà yẹn àti UPN, NPN and UPN, bó ṣe fi ẹyin jólé, iṣẹ́ yẹn ọwọ́ Ondo State ló wà. Iṣẹ́ kó mú ẹyin kó là mọ́ ilé báyìí, kó dẹ̀ gbaná, iṣẹ́ ọwọ́ wa ló wà lọ́ndọ̀ State. Security system tí ẹ ò kọ́, òun ló máa tẹ́lẹ̀ nígbà tó bá yá lórí àwọn ilé tẹ̀ ń kọ́. Ọmọ tá ò kọ́ ló máa ṣe kí ni, ló máa gbélé tí à ń kọ́ tà. No two ways about it. Ọjọ́ tó ti gbọ́ wípé bọ́ọ̀bù yín gbà ò ní Zamfara ló yẹ kẹ́yìn Yorùbá ṣe kí ni, kí ẹ ti form formidable security system, kẹ́ lè kára yín múra, kọ́ mọ́ rí ibi gbà wọlé. Tó bá fẹ́ gbà wọ́n yẹn, kọ́ rí pé wọ́n distractor máa wà fún wọn kó tọ̀ kúrò ọ̀hún. Ilé lẹ̀ ń kọ́, hòtẹ́ẹ̀lì lẹ̀ ń kọ́, gbogbo ẹ̀ lẹ̀ ń kọ́, ẹ máa kọ́. Ṣùgbọ́n ìrántí pé Yorùbá bọ̀, ó ń pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀dẹ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀yin ọmọ Ọlọ́run, you see, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ti tó wàásù. Bá àti ẹ̀tún gbé Bíbélì, bá àti ẹ̀ ti jẹ díẹ̀ nínú ẹ̀ láàárọ̀ yìí, bá àtún gbé Bíbélì, tèmi ní Jésù, tèmi ní Jésù, tèmi Jésù ní tèmi. Èyí tó ń ṣẹlẹ̀ ń sìn, ó tó nǹkan tẹ̀mí àtìrẹ́ lè kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Kó wá sí kí ni tí confidence ò bá sí fún Kyari, defense kí ni tó ní kólúkúlùkù máa search fún self help, ọ̀gá DSS tó ní kólúkúlùkù máa ṣe kí ni, Danjuma Rada tó ní kólúkúlùkù máa ṣe self help lórí security. Ẹ ti gbé Nàìjíríà ò sí mọ́. It calls for urgent national intervention. Kólúkúlùkù ṣe kí ni, kó kára ẹ̀ mọ́ra. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe wò mí, yóò máa dára fún yín. Ìyanu Ọlọ́run yóò gbé yín ró, ayọ̀ ìgbàlà yóò jẹ́ ìpín yín. Jésù Olúwa wa.
Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.